Alóore, gbọ́ ohùn agogo ìyè tí ń lù. Gbọ́ ohùn alóore, gbọ́ ohùn agogo ìyè tí ń lù. Erin ní ṣọ́bodè nígbó, ẹfọ̀n ní ṣọ́bodè lọ́dàn, orí ní ṣọ́bodè lọ́run, orí ló ní bòde àyànmọ́. Ẹnìkan ò mọ wa bá wáyé. Ẹ̀dá kan ò mọ wa kúnlẹ̀yàn, àkúnlẹ̀yàn ní ṣaláṣẹ ìpín. Adélé ayé tán, ilé ayé dógùn, ilé ayé dọ̀tẹ̀. Ilé ayé di gbókègbodò, àforí ẹni nìkan ní fẹ́ni fẹ́ ire. Orí jọ̀wọ́ ṣe légbè lẹ́yìn mi o, ìwọ oníbodè àyànmọ́.
Àyànmọ́ gbóògùn bẹ́ẹ̀ ni, àkúnlẹ̀yàn òun làdáyébá.
Àdáyébá aládàáyé ṣe,
orí mi ló yẹ àyànmọ́ ire.
Ẹ pín náà, kí ló dé? Ẹ pín. Abẹ́ tí ń bínú sọmọ Lúkà ni. Ẹ má bínú sí mi. Ẹsẹ̀ mi, ẹ má bínú.
Mo dẹni tó ń rìnrìn láyé.
Ọ̀tá bínú,
Ọ̀tá jagun, ọ̀tá rìn kọ̀kọ̀ ṣiṣẹ́ ibi.
Ẹ wò lẹ̀ para yín lásán ni o.
Ẹ ò lè pa kádàrá dà o.
Ọlásùnkànmí Ọlọ́lá la bí Babátọ́lá. Ẹ gbà yìí jàre yẹn, ẹ̀yin tíá. Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín. Ẹ bá ti wọ nọ́mbà tí mo fẹ́ abẹ́rẹ́ jù. Àdáyébá aládàáyé ṣe,
orí mi ló yàyàn mọ́ ire.
Ire láyàn mọ́ mi o, ire ni mo kún lẹ́yàn o. Èdùmàrè bá mi táyé mi ṣe o, bá mi tọ́nà mi là o. Lọ́jọ́ àkúnlẹ̀yàn rí mi ó ní bòde lágogo ṣe. Áńgẹ́lì ẹ̀ lágogo ayọ̀, orí jọ̀wọ́ ṣe lédè lẹ́yìn mi o, orí mi kò yàyàn mọ́ ire. Bukola Williams, Henry Adé wàá gba yìí jọ.
Biribiri ó kádì.
Ọ̀pọ̀lọ́ ò ta kìsọ̀ kìsọ̀ mẹ́rẹ̀.
Ọ̀run rorò ó jí wọ́ lọ.
Oh my God.
Ó dífá fún ọ̀ṣẹ́.
Ẹ bá mi pín, ẹ bá mi pín ká lè gbọ́. Ẹ tún á gbọ́ tí mo fẹ́ sọ.
Ó ní torí màá máa kúrúrú, màá máa kúrúrú. Ó ní màrìwò ọ̀pẹ, òun kúrúrú lọ́rùn ọ̀pẹ.
Ó ní màmá mọ́ròrò, màmá mọ́ròrò.
Ó ní màrìwò ọ̀pẹ, òun mọ́ròrò lọ́rùn ọ̀pẹ. Ó ní màá máa yí gbiri, màá máa yí gbiri gbiri gbiri. Ó ní àwọn ìṣe máa yí gbiri gbiri lọ́rùn ọ̀pẹ.
Àyíká Máa bá wọn yí mẹ́rin.
Ó ní àyíká ayé máa bá wọn yí.
Méèlè bá wọn yá yíká ọ̀run o.
Ẹgbẹ́ ayé máa bàjẹ́.
Ìsìnkú ọ̀run ẹgbẹ́ yìí dà.
Akúnlẹ̀yàn lọ jíṣẹ́.
Iṣẹ́ mi máa lárọ̀,
Èmi àbá wọn máa ṣòjà yìí. Oníbodè lọ jíṣẹ́.
Ṣé wo ṣayọ bí wàá gba yìí jọ? Oyin kádì jat Moráyọ̀.
Oníbodè lọ jíṣẹ́.
Iṣẹ́ mi máa lárọ̀. Èmi àbá wọn máa ṣòde ayé lọ. Ẹ péjọ, ó kù ṣẹ́jú díẹ̀. Ẹ yàrá, èmi àbá wọn máa ṣòde ayé lọ. Ẹnu èyàrá, wọn bá wọn máa ṣòde ayé lọ. Ẹ jẹ́ kí n fún yín ní another special lénìí. Ẹ jẹ́ kí n sáré fún wa kẹ́ gbádùn ẹ̀ díẹ̀ láti ọwọ́ Ọmọlúkà yín gangan. Fídíò ẹ̀ ń bọ̀ lọ́nà, a máa release ẹ̀ láìpẹ́, àti audio àti fídíò méjèèjì la máa release láìpẹ́. Ẹ tiẹ̀ sáré gbádùn eléyìí ná, ẹ gbádùn ẹ̀ kíákíá. Mo ń bọ̀. Mo fi sí o, Yorùbá, Yorùbá o, ọmọ Oòduà, àsìkò tó Láti ṣera wa lóṣù ọwọ́. Bó ni mo fi orin wa yìí sí o? Ẹ má jẹun, ẹ má bínú sí mi. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ti débẹ̀. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, sùúrù ní kẹ́ ẹ ṣe. Ẹ máa bá mi pín, ẹ máa bá mi pín. Ó ní àyíká ayé máa bá jẹ́ mẹ́mà ní báwọn jàríká ọ̀run o. Ìsìnkú ayé ni máa bá jẹ́ ìsìnkú ọ̀run ẹ pẹ̀yìn dà. Mama, okay, let us do it this way. Okay. Ẹ jẹ́ ká ṣe bí eléyìí. Ẹ jẹ́ ká gbé bí eléyìí. Okay. Ẹ gbà ká bẹ̀rẹ̀, tá a bá ti gbọ́ lè tán, á bẹ̀rẹ̀.
Ẹ bá mi gbé Yorùbá lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ bá mi gbé Yorùbá lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ. Prince Àkàndé, ẹ mà kábọ̀. Àríkẹ́ Adé mi o.
Ọlọ́run ló fi kẹ́ wa.
Ohun àní là ń gbé lárugẹ.
Ilẹ̀ tó ń ṣàn fún wàrà àtoyin.
Ohun àní là ń gbé lárugẹ.
Olódùmarè ló fi fún wa.
Ohun àní là ń gbé lárugẹ.
Látọ̀yọ́ tó fi dÉkòó.
Ohun àní là ń gbé lárugẹ.
Látẹ̀gbá dé Jẹ̀bú.
Ohun àní là ń gbé lárugẹ.
Àkókó àti Èkìtì.
Ohun àní là ń gbé lárugẹ.
Ìgbómìnà, Ọ̀ṣun o.
Ohun àní là ń gbé lárugẹ.
Ìkálẹ̀ àti
Ọlárẹ̀wájú làwọn ẹ káàbọ̀ sórí ètò.
Ògùn àti Ṣẹ̀kírì.
Ohun àní là ń gbé lárugẹ.
Gbogbo Yorùbá pátápátá.
Ohun àní là ń gbé lárugẹ.
Bá wa gbé Yorùbá lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o.
Ohun àní là ń gbé lárugẹ.
Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Akíntóyè lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Sunday Ìgbòho lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Àwọn akíkanjú ọmọ Yorùbá.
Ohun àní là ń gbé lárugẹ. Ẹ pín náà, ẹ pín, àti fẹ́ bẹ̀rẹ̀ àbọ̀.
Ẹ bá wa gbé Yorùbá lárugẹ.
Síkírù Àlàní, èèyàn tèmi.
Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Yorùbá Nation kórè wọ̀lú ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Yorùbá Nation kórè wọ̀lú ìrédé, ìrédé.
Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Yorùbá Nation ti kórè wọ̀lú ìrédé, ìrédé.
Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Yorùbá Nation kórè wọ̀lú ìrédé, ìrédé.
Kò síyà fún wa mọ́ o, ìrédé, ìrédé. Yorùbá Nation ti dé o, ìrédé, ìrédé. Ló kórè wọ̀lú, ó kórè wọ̀ Yorùbá, ìrédé, ìrédé.
Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Yorùbá Nation kórè wọ̀lú ìrédé, ìrédé.
Ẹ bá mi gbé Yorùbá lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ bá mi gbé Yorùbá lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Yorùbá Nation tiwa.
Ohun àní là ń gbé lárugẹ.
Ọlọ́run ló fi kẹ́ wa.
Ohun àní là ń gbé lárugẹ.
Ilẹ̀ tó ń ṣàn fún wàrà àtoyin.
Ohun àní là ń gbé lárugẹ.
Olódùmarè ló fi fún wa.
Ohun àní là ń gbé lárugẹ.
Látọ̀yọ́ tó fi dÉkòó.
Ohun àní là ń gbé lárugẹ.
Látẹ̀gbá dé Jẹ̀bú o.
Ohun àní là ń gbé lárugẹ.
Àkókó àti Èkìtì.
Ohun àní là ń gbé lárugẹ.
Ìgbómìnà, Ọ̀ṣun o.
Ohun àní là ń gbé lárugẹ.
Ìkálẹ̀ àti Ìlàjẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Wọn àti Ṣẹ̀kírì.
Ohun a ní là ń gbé lárugẹ.
Gbogbo Yorùbá pátápátá.
Ohun a ní là ń gbé lárugẹ.
Bá wa gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Akíntóyè lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Sunday Ìgbòho lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Àwọn akíkanjú ọmọ Yorùbá.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Yorùbá o lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Yorùbá Nation kórè wọ̀lú ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Yorùbá Nation kórè wọ̀lú ìrédé, ìrédé.
Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé.
Ẹ jẹ́ á gbọ́ anthem wa ká bẹ̀rẹ̀, ká má waste time.
Iṣẹ́ wa fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, mo kí yín. Ẹ mọ̀ pé Bíbélì kan sọ, ó ní àti èpò àti àlìkámọ̀, ó ní wọ́n jọ máa máa dàgbà pọ̀ ni. Ngbó bá tó àkókò ìkórè, á yọ èpò kúrò nínú àlìkámọ̀, á kó àwọn àlìkámọ̀ sí inú abà, á wàá mú àwọn èpò, á dà wọ́n sáàtàn, á finá sí i, á jó. Àwọn èpò tó wà nílẹ̀ Yorùbá, àkókò bá ti tó, a máa yọ wọ́n, tá a máa sun wọ́n, tá a máa jó wọn, tó máa jó ráúráú, tá a máa jó wọn tí wọn ò ní ṣẹ́kù. Àwọn èpò tó wà ní ilẹ̀ Yorùbá, tó wà nílẹ̀ káàárọ̀ ojíire, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa, àsìkò yẹn ti dé tán. Fún ẹ̀yin tí ẹ̀ ń wo fídíò mi fún ìgbà àkọ́kọ́, Ọmọlúkà lórúkọ mi. Ẹ jẹ́ kí n máa rí love yín. Ẹ̀yin tí ẹ wà ní YouTube tí ẹ kì í ní àǹfààní àti pè wá live, ẹ má bínú sí wa, kò wù wá náà bẹ́ẹ̀, kò wù wá bẹ́ẹ̀, ó kù díẹ̀ káàtó ní ti settings yẹn ni, ẹ má bínú. A dẹ̀ ń ṣiṣẹ́ lé lórí takuntakun láti rí wípé àwa náà set up studio tá a máa máa lò kí gbogbo ẹ̀ lè bá ìgbà mu, kó lè jí pé bẹ́ẹ̀ bá ṣe máa máa wò wá ní Instagram, lẹ́ẹ̀ máa wò wá ní YouTube, lẹ́ẹ̀ máa wò wá ní Facebook, lẹ́ẹ̀ máa wò wá ní Twitter, bá ṣe bí àwọn brother wa kan ṣe máa ń pe Twitter, gbogbo ẹ̀. So nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi oore ọ̀fẹ́ ń bá wa lọ, ẹ̀yin tí ẹ wò pé kí ni mò ń sọ, ẹ̀yin tí ẹ dúró tì wá pé dandan Yorùbá gbọ́dọ̀ bọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo sọ wípé ẹ ṣé o. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí o.
Láì fi àkókò ṣòfò, ẹ jẹ́ n sáré ṣe ìpolówó kan fún yín tí ẹ tí ì sanwó fún. Ní agbára Ọlọ́run, ní ògo Ọlọ́run, mo sọ fún yín, mo ní YouTube channel kan wà tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àti page ní Facebook ó ti wà. We have a page in Facebook tí a pè ní Daily African TV. Daily African TV ní orúkọ TV channel yẹn. Tí ẹ bá mọ̀, àwọn àrà tí a fẹ́ máa dá nínú TV channel yẹn, ó tún ó ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí Ọlọ́run bá fún wa lóore ọ̀fẹ́, gbogbo ilẹ̀ Áfíríkà la máa tọ̀ pátá nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Àwa kàn sọ ní, kí ṣe pé à ń sọ ní tá a fẹ́ ṣe síta fún yín yẹn o. It doesn't mean, kò mean anything. It is God. Ọlọ́run ló kọ ìrìn àjò ẹ̀dá láyé. Níbẹ̀ láti máa kọ́ yín àwọn oúnjẹ aṣaralóore tó wà ní ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá. Èmi ò mọ̀ bóyá wọ́n rí ẹ̀yà míì nílẹ̀ Áfíríkà tó ní ewébẹ̀ tí wọ́n ní nǹkan jíjẹ tí èèyàn ń jẹ tí wọ́n ní tó ilẹ̀ Yorùbá. Mi ò wá tí ì mọ̀, mo sì ń ṣe research lé lórí. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá lè ní àbà, Ọlọ́run kẹ́ wa pẹ̀lú ewébẹ̀. Ọlọ́run fi ohun jíjẹ àti mímu, ó fi kẹ́ wa nílẹ̀ Yorùbá. Ìyẹn ni mo ṣe lọ gbé channel yẹn kalẹ̀ pé nínú channel yìí o, a fẹ́ gbé àṣà àti ìṣe Yorùbá yìí, a fẹ́ gbé lárugẹ gidigidi gan. And mind you, àwọn iṣẹ́ tí mo fẹ́ máa ṣe nínú channel yẹn, a máa kọ́ wa bọ́n ṣe ń ṣe àwọn oúnjẹ tí Ọlọ́run fi kẹ́ wa nílẹ̀ Yorùbá. Bí ẹ bá mọ̀, mo kàn ń fún yín ní eléyìí nítorí ibi tí mò ń lọ ọ̀tọ̀ ni. Nínú àwọn oúnjẹ tá a ní, oúnjẹ ẹyọ kan péré nílẹ̀ Yorùbá, oúnjẹ ẹyọ kan, ẹ lè fi dára bíi 10. Fún àpẹẹrẹ, jẹ́ kí sáré sọ̀rọ̀ nípa ẹ̀gẹ́ tí àwọn kan ń pè ní gbàgùdá tàbí tí à ń pè ní pákí. Ṣé ẹ rí ẹ̀gẹ́ yìí? Àrà tí ẹ lè fi ẹ̀gẹ́ dá ó tóríṣi ọ̀nà 10. Ẹ lè se ẹ̀gẹ́ lásán kẹ́ ẹ jẹ. Ẹ lè fi ẹ̀gẹ́ lè fi ṣe gàrí. Ẹ lè fi ẹ̀gẹ́ ṣe púpúrú. Ẹ lè fi ẹ̀gẹ́ ṣe fúláwà tẹ́ ẹ fi ṣe bread. Ó di mẹ́rin. Ẹ lè fi ẹ̀gẹ́ ṣe fùfú. Ẹ lè fi ẹ̀gẹ́ ṣe láfún tí ẹ máa kú bí èlùbọ́ tẹ́ máa rò ó jẹ. Ó di mẹ́fà tí mo kà fún yín. Ẹ̀gẹ́ bákan náà, ó tún ní starch nínú tó jẹ́ pé tẹ́ ẹ bá yọ starch yẹ, àwọn kan ń ro starch yẹn tí wọ́n ń jẹ. Ó di méje. Ní inú ẹ̀gẹ́ bákan náà, àwọn kan ń bẹ tí wọ́n slice ẹ̀ tán fi ń pè tán pè ní àbàṣà, wọ́n á jẹ. Ó di mẹ́jọ. Ní inú ẹ̀gẹ́, the same ẹ̀gẹ́, ẹ lè rẹ kẹ́ ẹ dín pẹ̀lú ata, ọ̀tọ̀ tún nìyẹn. Ó di mẹ́sàn-án. Tí n bá ní kí n kà á dé ní oúnjẹ kan ṣoṣo nìyẹn. Àrà ẹ dẹ̀ lè gé ẹ̀gẹ́ kẹ́ ẹ bẹ́, kẹ́ ẹ ṣá síná, tó bá jiná kẹ́ ẹ gún bí iyán, kẹ́ ẹ fi jẹun, kẹ́ ẹ jẹ bí ìgbà téèyàn bá jẹyán. Ìkan tún nìyẹn. Mo kàn fi ṣe àlàyé fún yín ni. It is God. Mi ì tí ì lọ bí iṣu, mi ì tí ì lọ bí ẹ̀wà tí à ń pè ní èrè, mi ì tí ì lọ bẹ̀, mi ì tí ì lọ bí àwọn oúnjẹ lóríṣiríṣi míì tó tún wà nílẹ̀ Yorùbá. Mi ò tí ì débi kókó, mi ò tí ì débi ọ̀gẹ̀dẹ̀ o, àtọ̀gẹ̀dẹ̀ àgbagbà, àtọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́, mi ò tí ì lọ bẹ̀ rárá. Àwọn oríṣiríṣi iṣu tó wà, mi ò tí ì lọ bẹ̀. Ẹ pàdé mi ní Daily African TV. Ibẹ̀ láti máa tú palẹ̀ fún yín. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, a máa lọ láti abúlé kan sí abúlé kan. Tá a bá kéde Odùduwà Nation fún wọn tán níbẹ̀, a kọjá sí the other program wa. Kí la dẹ̀ fẹ́ ṣe ń bẹ̀? A ṣe ọbẹ̀ kan níbẹ̀, a dáná oúnjẹ kan níbẹ̀ láti kọ́ yín bí wọ́n ṣe ń ṣe kí ni o, bí wọ́n ṣe ń ṣe àwọn oúnjẹ ilẹ̀ Yorùbá tó fi máa dùn ún jẹ lẹ́nu, tí ẹ gbọ́ òórùn ẹ̀ lásán tẹ́ ẹ máa mu gàrí, ẹ dẹ̀ bu gàrí sẹ́nu, òórùn lásán. Ọlọ́run ló fi kẹ́ wa, kì í ṣènìyàn. Ẹ pàdé mi ní Daily African. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe síbẹ̀ ní YouTube, ẹ lọ kẹ́ subscribe sí. Ẹ̀yin tẹ́ ẹ ti like wa, tẹ́ ẹ ti follow wa nínú page wa ní Facebook, ẹ lọ like wa. Daily African TV ní title ẹ ní title ẹ ibẹ̀ ní orúkọ ẹ. Ẹ lọ bẹ̀ kẹ́ subscribe, kẹ́ dẹ̀ like wa, kẹ́ follow wa. Iṣẹ́ yẹn ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, kí ọ̀sẹ̀ yìí tó parí, ẹ máa rọ́wọ́ wa ní Daily African. Ẹ lọ bẹ̀ kẹ́ lọ máa wò ó. Àfẹ́ gbé wá sínú channel agitation wa níbí, mo kàn ṣe àlàyé ẹ̀ fún yín ni. Lẹ́yìn yẹn, nǹkan kejì tá a máa ṣe nínú channel yẹn, òun ni àwọn ìwé àkàgbádùn ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ bá like story, a wà máa kà fún yín. Tí bá sọ àwọn old ìwé fún yín, gbogbo ìwé bàbá Fágúnwà márààrún, gbogbo ẹ̀ lẹ́ máa bá pàdé ńbẹ̀.
Bẹ̀rẹ̀ láti Igbó Olódùmarè, Igbó Irúnmọlẹ̀, Àdìtú Olódùmarè, Igbó Elégbèje àti èwo ló ṣe karùn-ún? Igbó Elégbèje, Igbó Olódùmarè, Igbó Elégbèje, Igbó Irúnmọlẹ̀, Àdìtú Olódùmarè, Ìrìnkèrindò, gbogbo ẹ̀ ẹ pàdé wa ń bẹ̀. Ọlásùnkànmí Ọlọ́lábí Ọmọlúkà, are you into catering? Oh, you want to know? Please invite me to your house and let me try something for you. Just invite me kí n wá ṣe nǹkan kan fún yín. Ẹ̀yin gba ẹlẹ́ máa mọ̀ pé lótìtọ́ àti lódodo Ọlọ́run ó fi kẹ́ wa ni. Ẹ kàn jẹ́ kí n wá ṣe little soup fún yín. Ẹ̀yin fi change ilẹ̀ kẹjẹ ń bá yín rántí màá fi ṣe wá. Yorùbá ló sọ, ó ní ọbẹ̀ tó dùn owó ló ń pa. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ jàre. Ẹ bá wa share message yìí. Mò ń lọ síbi tí mò ń lọ. Àwọn ìwé àkàgbádùn yẹn, program wa nínú Daily Africa mẹ́ta lọ́sẹ̀ ni, méjì nínú ẹ̀ láìpẹ́ láì jìnnà máa announce ẹ̀ nínú page yẹn fúnra ẹ̀ ní máa ti announce, kì í ṣe níbí. Tí bá dẹ̀ announce ẹ̀ níbí, ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́, ẹ lọ gbọ́ ńbẹ̀. A máa announce fún yín ìgbà tá a máa ka àwọn ìwé àkàgbádùn yẹn. A ka ìwé yẹn, a dẹ̀ fàyè lẹ̀ fẹ́ yín tẹ́ bá fẹ́ pè, a dẹ̀ béèrè béèrè. Ẹ̀yin tí ọ̀rọ̀ tán bá sọ tí ò yé, ẹ kọ́ nǹkan sọ níbẹ̀ tí ò yé yín, ẹ sọ jáde pé nǹkan báyìí kò yé mi. A sọ fún yín, a sọ ìtumọ̀ ẹ̀. À ń bọ̀, ìwé pọ̀. Ẹ̀yin wo lẹ ti ka Ìwọ Ni rí látọwọ́ Kọ́lá Ọ̀nàdípẹ̀? À ń bọ̀ ńbẹ̀, a máa kà fún yín. Kọ́lá ìwé ó lè kú ńkọ́, ṣé ẹ ti kà á? Ṣé ẹ ti ka Eégún Alárè? Ẹ ti kà á? Ṣé ẹ ti ka ọ̀pọ̀ tá a kó sílẹ̀ ní rẹpẹtẹ? Ẹ má jẹ́ ká lọ bẹ̀ lénìí. Ẹ lọ sí Daily African TV, kẹ́ subscribe síbẹ̀, kẹ́ like wa, kẹ́ follow wa. A máa bẹ̀rẹ̀ ètò lọ́sẹ̀ yìí lógo Ọlọ́run tí ò ní yẹ̀. Ẹ ṣé. Now let us go straight to the point of today. Share this message to every groups, because ìdí tí mo fi ń gbìyànjú gbogbo eléyìí ni wípé our culture, tó bá sọ pé nǹkan shrinks, when you say something is shrinking, nǹkan shrinks, that means pé nǹkan yọ. Tó bá dẹ̀ yọ yọ yọ, at the end of the day, ó máa ṣe kí ni? Atán, kò ní sí mọ́. Àṣà wa, Ẹfúnṣetán Aníwúrà gbayì jàre èèyàn, gbogbo ẹ̀ ló ti wà ń bí àti lóòdù ẹ̀jọ, gbogbo ẹ̀ la máa mú wá ní kọ̀ọ̀kan lọ́lọ́kan òjọ̀kan. Bá ti ń kà kan tán là ń bọ́ sí kejì. Ẹ kó àwọn ọmọ yín, ẹ jẹ́ kán wá wo fídíò wa, kán lè learn, kán mọ Yorùbá. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, a máa gbé àwọn olùkọ́ Yorùbá, a máa gbé wọn wá láti kọ́ àwọn èèyàn náà ní Yorùbá díẹ̀díẹ̀. Àwọn tó mọ̀ nípa àmì orí ọ̀rọ̀ tán lè kọ́yàn gidi ní Yorùbá. Tá a bá sọ yí pé dìgbòlugi, tá a bá ní kẹ́lòmíì fàmì sí dìgbòlugi, kò lè, ó lè má mọ̀ dìgbòlugi, dòdò rere, dòdò rere. Ẹlòmíì ò mọ àwọn àmì yẹn. Tó a fẹ́ fún re lámì, ó ní bó ṣe máa ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Now, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ẹ̀yin ẹ ṣáà ti bá wa pín ètò wa. Ẹ kó àwọn ọmọ yín wá, ẹ jẹ́ kán wá kẹ́kọ̀ọ́ níbẹ̀ nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Ẹ rí i pé ẹ ní regret, ẹ ní kábàámọ̀ ní Daily African TV, YouTube and Facebook lágbára Ọlọ́run. Tọ́lọ́run bá wá fún wa lórí ọ̀fẹ́, ẹ tún rí wa ní Instagram by the grace of God. Now, ẹ wo topic tí mo mú jáde lénìí. Mo ní you can't sell us again. Ẹ lè tà wá mọ́, àti gbọ́n jù yín lọ. Out. All of you. Àti gbọ́n jù yín lọ, ẹ lè tà wá mọ́. Kí ni mo sọ? Ẹ lè tà wá, with special reference to Honourable Gbajabiamila. Honourable Gbajabiamila. I remember some years ago, one of African leaders, a professor of law from Republic of Kenya, in person of Professor P.L.O. Lumumba, Professor Patrick Lumumba. Ó wá sí Africa, ó wá sí Nàìjíríà, ó meet àwọn assembly members. Ó ní, "In Nigeria, we refer to you as honourable members. Hope you are not an horrible members."
Tó bá jẹ́ wípé àwọn olóṣèlú wa, most especially tó wà ní legislative arm, tó bá yẹ pé wọ́n ní ọpọlọ, ó yẹ kí ọ̀rọ̀ yẹn kó touch wọn ní heart wípé that two words ó jọra, it sounds the same, but it's very, very different words. Are you a honourable member or horrible member? Mo ń sọ fún yín lẹ́ni wípé Gbajabiamila is horrible member. Horrible. Gbajabiamila is so horrible, so terrifying. Ògbóǹtarìgì ọmọ àlè Yorùbá ní Gbajà. Ọ̀pọ̀lọpọ̀ yín lè rí nǹkan tó sọ. Ńgbà tó ò fi Yorùbá, tó ò fi ṣe speaker, à ń sunkún, à ń pariwo. Èwo wá ní tí Gbajabiamila tí inú wa ń dùn pé ọmọ wa kan débẹ̀? Ẹ tiẹ̀ ní sùúrù ná. Ìgbà wo ni Gbajabiamila ò ní pariwo gan-an? Níbi ìkòkò ọbẹ̀, níbi tó ti rí wa mú lẹ́rú, tó fi jẹ́ pé tá a bá ti rí káká wá sókè bá a bá láyé kẹ̀ gbáàsà ká jọsẹ̀ mọ́lẹ̀ fún wọn, tó jẹ́ pé òun làwọn fi ń sọ̀rọ̀. Èyí wọ́n expect pé kí wọ́n gba àdúrà pé kí irú wa ìbọ́ lóko ẹrú, níbi tí wọ́n ti pinnu nínú ọkàn wọn láti jẹ tí ìran dé ìran dé ìran ọmọ wa ìkẹrin, ìkarùn kan jẹ mọ́ ayé, kan pètè ẹ̀ sílẹ̀ di ọmọ tiwọn. And you expect them to support us? I am not surprised because Professor Patrick Lumumba have said it all, and I quote, "Are they honourable members or horrible members?" Ṣé bẹ́ẹ̀ yìí náà ti rí answer? They are terrible, horrible members. Ṣé rí, àwa ò ní sinmi. Èmi mọ̀ pé bó ti wù kó rí, lọ́jọ́ ọjọ́ kan fídíò mi á sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, á dọ̀dọ̀ Gbàjà, tàbí kó dọ̀dọ̀ Ọ̀ṣínbàjò, tàbí kó dọ̀dọ̀ Tinubu, tàbí kó dọ̀dọ̀ any one of the senators. Who is the most senior senator in Southwest today? I think is Senator Boroffice, deputy majority leader. Òun ló hold the highest position ní gbogbo senator tó wà ní Nàìjíríà today. Senator Boroffice hold the highest position. My video will get to him to let him know that ẹ̀ ń ba ayé wa, ẹ̀ ń ba ayé ìran dé ìran àwọn ọmọ wa. Ẹ̀yin rò pé ẹ fẹ́ ba ayé wa jẹ́, ẹ fẹ́ ba ayé ìran dé ìran àwọn ọmọ wa jẹ́. Ẹ lè rí bàjẹ́ because you cannot sell us again. You have sold us once. This time around, we are wiser than you, and we are going to make sure that we triumph in this agitation. Gbogbo yín, disgrace lẹ jẹ́ fún ìran Yorùbá. I was in Benin Republic last week. I told you, mo ti sọ́rí, mo mọ̀ọ́mọ̀ rin àwọn ìlú yẹn, mo rìn from one street to another láti make sure àwọn tó wà níbẹ̀ tó ń gbà mí lálejò ńbẹ̀, wọ́n á máa gbọ́ àlàyé mi lọ́wọ́lọ́wọ́ bóyá mo fi ṣe rọ́ or not. Mo ń wo àwọn nǹkan kan, wọn ò mọ̀ pé ó ní tí mò ń wò. Màá ní kẹ́ ẹ gbé mi gba bí wọ́n á gbé mi gba bí wọ́n á gbé mi gba bẹ̀, from one street to another. Ẹ má ì tí pè wá, ẹ má ì tí pè wá, please. Ẹ jẹ́ ká land náà, kù ṣẹ́jú díẹ̀ ká tó pè. Sọ̀rọ̀ mi yé wa? So therefore, mo rin àwọn street yẹn. Kí ni mo gbìyànjú láti wò? Mo rí bọ́n ṣe plan ìlú yẹn, bọ́n ṣe plan street yẹn. To my surprise, I thought it was just in Cotonou alone. Mo rò pé Kútọ́nù nìkan náà ti ṣerú ẹ̀. Èmi ò dẹ̀ wá mọ̀ yìí pé kì í ṣe Kútọ́nù nìkan. Mo lọ, mo dé Pòbẹ́. Ìlú yẹn, wọ́n plan ẹ̀ débi wípé ọ̀nà tí wọn ò tí ṣe, wọ́n ti ṣètò ẹ̀ sílẹ̀, èyí tí wọn ò tí ì dá ọ̀dà sí. Mo dé Jẹ̀rẹ̀gbé, mo dé Pòbẹ́, mo dé ẹ̀, kí lorúkọ ìlú tí mo tún dé yìí o? Mo dé Àjàṣẹ́. Gbogbo àwọn ìlú yẹn ni mo rìn. Mo wọ inú ìgboro, mo rìn just to see something for myself. To my surprise, ìlú míì tí ò tó tí ẹ ká tiẹ̀ mú ìlú míì kúrò, gbogbo Benin Republic, kí ni population wọn? Kí ni weight wọn? Kí ni source of income wọn?
Kí ni economic value wọn? Kí ni weight economically? Kí ni weight wọn? Tán bá gbé sílẹ̀ ní títí tí òtítọ́ àti tí òdodo, Benin Republic, wọn ò tó Ondo State in terms of mineral resources, intellectual capacity, everything. Let me kí má kàn tí ẹ̀ name. Wọn ò tí ì tó Ondo State. I'm talking of Ondo State, I'm not talking of Ogun State, Ekiti State, Osun State, Oyo or Lagos. Wọn ò tó Ondo State in terms of mineral resources. Sí táwọn ní níbẹ̀ táwọn fi mélòó ni gbogbo seaport wọn bẹ̀ compare to the deep sea tá a ní ní Ìgbọ́kọ̀dá l'Ondo State? When we sweep into action, tí seaport yẹn tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ l'Ondo State, Kútọ́nù ti parí nìyẹn. Look at the situation on ground now. Wọ́n plan ìlú yẹn débi wípé pẹ̀lú pé wọn ò ní ohunkóhun, ìwọ̀nba tán ní wọ́n fi ń ṣètò ìlú yẹn. Àbà ẹ̀yin dẹ̀ pera yín lọ́mọ Yorùbá, wọ́n sọ wá di ẹrú, inú yín dùn, ẹ̀ ń pariwo tó anẹ́sẹ̀ntì. Ó gba ẹnu gbàjà, ó ní àwa tá à ń agitate pé a fẹ́ dá dúró, ó ní àwa yẹn, ó ní kò sí ìyàtọ̀ náà àwa àti Boko Haram. Ẹ̀rí pé orí Gbajabiamila ti gbálẹ̀, ẹ̀rí pé caterpillar ló wà lórí ẹ̀ tó da gbogbo orí ẹ̀ rú. Èmi máa ń sọ tèmi, ẹ̀sẹ̀ máa wá ọmọ lúkà kiri. Tẹ́ ẹ bá rí fídíò mi wò, send your higher assassin, let us higher assassin, let them come and arrest me and kill me because of this truth. Orí ẹ gbálẹ̀, Mr. Gbajà, because tí o bá ṣe pé òun proof pé o jẹ́ ọmọ àlè ni, ṣé àná èèyàn mélòó ló agitate pé Yorùbá fẹ́ lọ? Ẹ ponú, ẹ ronú, ntẹ́ ẹ jẹ kò jẹ́ kẹ́ ẹ gbọ́n. Gbajabiamila, tó bá yẹ pé n tó jẹ tí ì ṣe pé ó ń da ilẹ̀ ìran dé ìran Yorùbá ni, kí ló dé tẹ́ ẹ wá solution pé kí ló dé táwọn èèyàn wọ̀nyí tí wọ́n fi ń agitate? Let us call them to the table and ask them what do they want. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tẹ́lẹ̀ yóò bá ṣẹlẹ̀, iye wa ò ní sọjí, torí ó pẹ́ tán ti tà wá. Ẹ ti tà wá tẹ́lẹ̀ rí, ẹ lè tà wá mọ́, because in this generation we are wiser than you, and that is why I am doing what I'm doing now. That is why millions of Yorubas are now in a protest in United States of America. Ìdí nìyẹn tí àwọn kan fi wà ní UK tó ń ṣe protest lọ́wọ́lọ́wọ́ níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní London, ní Liverpool. A nídìí láti parọ́ fúnra wa. Gbajabiamila, you are a disgrace to Yoruba race. I am not surprised, because someone you are expecting disappointment from, tó bá wá disappoint yẹ, you shouldn't be surprised. Èmi náà ti mọ̀ pé you will disappoint us. Mo mọ̀ pé wàá disappoint wa. Ẹni tí mi ò lérò pé ó lè disappoint wa, tí disappointment yẹ dẹ̀ dùn mí kan egun, tó dùn mí dénú egungun mi, òun ni Ọ̀ṣínbàjò. I am not expecting Ọ̀ṣínbàjò to betray the Yorubas, to disappoint us. And anyway, he disappoint us. That is why we call them man. Nítorí pé ní ènìyàn nìyẹn man. Gbàjà, ẹ̀yin sọ pé àwa tá à ń agitate, ẹni kò sí ìyàtọ̀ nú àwa àti Boko Haram. Of course, ẹ tí ì rí sọ, irọ́ ló pa. Later o lè wá sọ gbà tá a bá dénú ilé ẹ tá a jó kanlẹ̀, tàbí tá a wọnú ilé senator kan tá a jó ìyàwó àtọmọ ẹ̀ mọ́lé, including you. Ìgbà yẹn lẹ máa wáṣẹ̀ sọ wípé kò sí ìyàtọ̀ nú àwa àti Boko Haram. Àti attack yín. Have we stoned you, Mr. Gbajabiamila? Is there any agitator that has stoned your car? Have we stopped you at the airport and say you are not going to pass, Mr. Gbajabiamila, horrible Gbajabiamila? Ṣé a ti dá ẹ dúró lọ́nà tá a ní mọ́tò ẹ ò ní rìn, tàbí helicopter ẹ̀ ń fò lókè ká da òkúta bò ó, Mr. Gbajabiamila, tó lè jẹ́ kó class wa as a Boko Haram? Mr. Gbaja, ẹ ó tiẹ̀ dáa. Yorùbá mà pé o, òun ló mú mi decide pé Yorùbá ni màá máa ṣe always. I love Yorùbá so much. Yorùbá pòwe, ó ní akèrègbè ló máa ṣebi tí wọ́n á fokùn sí lọ́rùn ẹ̀. Thank God that your akèrègbè, you have do where the rope will be in your neck. Ibi tí akèrègbè yẹn máa wà nínú ọrùn ẹ, o ti ṣe. Mr. Gbajabiamila, what is our crime? Kí ni offence wa? Because we demanded for self-determination for Yoruba people. Meanwhile, If by grace of God and by the works of us all, tí a bá achieve nǹkan tá a achieve yìí, someone like you will want to come there and let us know that you have the experience, you have everything, so therefore you want to rule. Gbajabiamila, am I coming to Yoruba Nation to contest as a governor or as a president? Mr. Gbaja, ẹ ṣe ronú ó, kí ló dé tí ntẹ́ ẹ̀ ń jẹ tó kó gbogbo iye yín lọ, tó kó yín níyè lọ, tó kó yín lọ́pọlọ lọ? Gbajabiamila, ẹ̀yin fi wá ń wé. So èmi Ọmọlúkà, mi ò yàtọ̀ sí Boko Haram, whereas mi ò tí ì bọ́ǹbù ilé ẹ. Èmi ò ní access sí bọ́ǹbù, mi ò ní access sí ìbọn, mi ò ní access sí anything like that. But tẹ́ ẹ bá sún wa kàn gírí, with our hands we will make bomb to bomb you and your family. Gbajabiamila, it is called depression. It is called frustration. When you frustrate our life, when you push us to depression, we will use our hand to build the bomb that we will use to kill you and your family, entire family. By then you can now, bóyá o tiẹ̀ ti wá kú or you are alive, o lè proclaim wa as Boko Haram by then. But for now, you made a very big mistake. We are not in any way by now a dọ́gba pẹ̀lú wọn, but you are pushing us there. Gbajabiamila, you and your other colleagues, most especially ẹ̀yin tẹ́ pera yín ní senators, tẹ́ pera yín ní legislators, both the representative and the senators, you are all disgrace to Yoruba race. I couldn't find single of you to condemn gbogbo activities tó ń lọ ní Nàìjíríà for now. Inú yín dùn. Mo tiẹ̀ gbọ́ pọ́n ti jí senator kan gbé. Inú yín ẹ̀ tí wọ́n ò jí senator gbé because kì í tí ì ṣe senator South West. Èmi fi ojoojúmọ́ gun orí òkè ń gbàdúrà ní kọ́lọ́hún jẹ́ kó jẹ́ South West senator náà máa jí gbé, kọ́ má dẹ̀ gbóhùn ní kọ́kọ́ rí ìyàwó ẹ̀ gbé pẹ̀lú àtọmọ ẹ̀. Tó bá dẹ̀ máa gbé ìyàwó àtọmọ ẹ̀, tó bá máa release, kọ́ máa fi ìyàwó ẹ̀ lẹ̀, kọ́ pa ìyàwó ẹ̀ sọ́hún tàbí kọ́ pọ̀ ọmọ ẹ̀ tí ìyàwó ẹ̀ ò ní lè bímọ mọ́ láyé, kọ́ pa ọmọ ẹ̀ kí ìyàwó ẹ̀ máa kọ́ yọ̀ǹda ìyàwó kó máa bọ̀ létí ò ní lè bímọ mọ́. It's coming to your doorstep. Èmi ò gbọ́ rí. I am not a lawyer. I am not a lawyer in any way. I'm not a lawyer. I'm not, no, but I am very close to lawyers. It is never a crime to demand for self-determination. It's never a crime in any country of the world. Even in the Saudi Arabia that they practice monarch, some people there still have the right to demand for self-determination. Kí ló dé, Gbàjàbíàmílà? Ẹ̀ṣẹ̀ wo ni ìran Yorùbá ṣẹ̀ gbogbo yín, àtẹ̀yin lọ́ba, àtẹ̀yin ìjòyè? À ń pa bí òun ńlá ronú, ẹ máa ń sún wa kàn gírí. Ẹni ẹnu nìkan náà ní ẹnu náà ní ńgbò bá kúrò lọ́rọ̀ ẹnu, ẹ wàá mọ̀ pé kì í ṣẹnu. Ẹ̀yin fúnra yín lẹ máa fúnra yín lógun jẹ. Ẹ̀yin lẹ máa fúnra yín tì wá dé ìdí ibi tá a ti máa wá kọjú sí yín wípé yes, it is time to gé yín jẹ and we will bite you harder. Ojú ò tì yín. Ẹ lọ Kútọ́nù bíi lásán, kẹ́ lọ wo àrà tí wọ́n ń dá ń bẹ̀, àwọn ọ̀nà tí wọn ò dọ̀dà sí, interlocking náà ṣe sí gbogbo ẹ̀ pátá. Go, I was in Lagos for like 2-3 days ní Èkó. I smell hell. Ọ̀tá mi fẹ́ kú lórí gbàgàlà gbòò, lórí kí n gán bọ́s, gán mòlù ẹ̀, gán gbogbo ẹ̀ jàgbàlà gbòò. Níbi tí mo ti ń rìn lọ́nà Ṣàngó síkẹjà, ojú mi mo fi gbá bọ́ọ̀sì tí mi ò mọ̀, ojú yẹn wú, ó ṣẹ̀ lọ́lẹ̀ ní this very place. Àwa ṣe pé ọ̀nà dáa, àwa máa rọ́ sí gallop, arọ́ sí gogele. Mo smell hell. I almost commit suicide because ó dé stage kan, ṣe bí kí n bẹ́ jáde nínú mọ́tò òun pé ẹ lè pa mí sẹ́ẹ̀, let me come down, nítorí ọ̀nà tí ò dáa nílẹ̀ Yorùbá. The worst, ó tẹ̀ wá worst ní Èkó.
Kọjá àfẹnusọ. And if people will talk, they will say the governor of Lagos is performing wonderfully. Where is that governor that is performing? The people, àwọn gangan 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 tí ẹ̀ ń lo owó tó yẹ kó fi ṣe wọ́n láǹfààní, tí ẹ̀ ń gbowó lọ́wọ́ wọn, tí ẹ̀ ń jẹ wọ́n máyé, àwọn yẹn gangan, ibi tí wọ́n wà, ẹ̀ gbé dividend of democracy yín dọ̀dọ̀ wọn. Àpò yín ni gbogbo ẹ̀ ń lọ. Kò sí. In fact, ṣe rí, tí Yorùbá ò bá bọ́ nínú eléyìí, tí a bá bọ́ nínú eléyìí, ó dayé àtúnwá. And this is a very good assurance. There is a good assurance that a máa bọ́ ẹ pín, a máa bọ́. Share this message, please. Ẹ̀yin tí wà on YouTube, please share it. God will bless you. I will give a chance for like two, three, four people to call me, come contribute sínú nǹkan tá a ti sọ. I was at the beach ní Kotonu. Mo lọ beach yẹn, mo wo bí gbogbo bẹ́ẹ̀ ṣe rí. I'm now talking to myself pé Yorùbá people has more than this. Ẹ mọ iye beach táwa ní nílẹ̀ Yorùbá ni? Ẹ mọ Atlantic Oceans táwa ní nílẹ̀ Yorùbá? Ẹ wo ibi tó ti ṣàn láti Badagry títí tó fi wọ ìgboro Èkó, tó fi wọ Ẹ̀pẹ́, tó fi wọ Ìjẹ̀bú waterside, tó fi wọ Ondo State, tó fi kúrò l'Ondo State ní Gbọ́kọ̀dá lọ́hùn, tó fi dé Warri ní Ìṣẹ̀kírì land, which is part of Yorùbá land. Mo wá wò títí títí tí mo ní Yorùbá, imagine why tó fi jẹ́ pé àwọn kan ní àwọn leaders lọ́lọ́run fi jẹ Nàìjíríà níyà. Ọlọ́run ò fi leaders jẹ Nàìjíríà níyà o, torí àwọn tó ń jẹ́ Nàìjíríà gangan gangan, their leaders are always in good terms with them. Kò sí ọmọ Fúlàní tó jẹ president wa rí tí òun ṣe interest Fúlàní ló lé. A ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe láti favour Fúlàní. Kò sí. Ṣùgbọ́n ọmọ Yorùbá tó bá hold the position, Yorùbá ló máa ń fi ìyà ẹ̀ ń jẹ. So ìyà leader tó jẹ Nàìjíríà, Yorùbá náà rí fáà sí. Àwa Yorùbá ní ìyà leader jẹ. A ní leader kankan bí ti wù ó mọ, ìbá ṣe political leader, religious leader, royal leader, àbí báwo lẹ ṣe pé traditional leader, kò sí èyí tá a ní nílẹ̀ Yorùbá. Gbogbo wọn pátá lọ́lọ́run kàn fi jẹ wá níyà. Ó dẹ̀ yọ Ọlọ́run, ó yẹ Ọlọ́run. Ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tẹ̀ ń gbọ́ mi, mo ti ṣe ojú òpó yẹn lẹ̀ o, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè. Ṣé rí, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, referendum will come up. There will be referendum. Nobody is praying for war. Àmọ́ tó ń pè lógun, àgbàdúrà fógun. Tó bá dogun, ìyá ò ní rí ọmọ, ọmọ ò ní rí bàbá, bàbá ò ní rẹ̀gbọ́n, àbúrò ò ní rọ̀rẹ́, gbogbo ẹ̀ ló máa ṣe ẹ mọ̀. We knew what it is, war, but I am saying it not because we are cowards, because we value the life of our fellow human being. I value life wọn la ṣe ń sọ. We are not saying it torí pé bóyá a jẹ́ ojo. No. Yorùbá níbi tó bá lè là ń bọ́ ọmọkùnrin, tó bá débi ogun ajá náà ni. Ẹni bá fẹ́ kú ló máa kú, ẹni bá fẹ́ kú là á kú. Ṣé you understand wa bẹ́ẹ̀ yẹn? But we don't pray for war. Nobody is praying for war. So therefore, referendum will come up. Ó máa wáyé. So ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ gbọ́ sílẹ̀. Ìdí nìyẹn tọmọlúkà ò ṣe sinmi. I am still on the journey to some villages, to some towns, to some cities, to let them know that referendum is coming. Why must we relax? Arresting Sunday Igboho, is it not part of what we are expecting? Even if it is Ọmọlúkà náà mú, is it not part of what I've been expecting? I have been expecting it. So it's not a strange matter to me. And mind you, Sunday Igboho tó wà ń bẹ̀ yẹn, he doesn't say the agitation must stop. Kò sọ wípé the awareness must stop. Tó bá wà ń bẹ̀ kọ́ má rí irú ẹ̀ rí. He will never support that. So therefore, we will continue to enlighten our people from one town to another, from one city to another, from one village to another, because referendum is coming. We are going to vote ourselves out of this shit we call Nigeria.
Ṣé ẹ tiẹ̀ ti gbọ́ nípa fresh loan tí president yín tó fẹ́ ṣe, fresh loan tó ń bọ̀ lọ́nà tán ṣe apply? Máa guarantee yín pé assembly àtúnbuwọ́lù nígbà tán bá máa bù fún wọn bẹ̀, wọ́n á tún kán sí wọn lọ́wọ́. Ẹ wo rẹ́rẹ́ márùn, ẹ pè 070 070 46. Ẹ̀yin YouTube, ẹ mú ìwé nígbà tó bá yá, ẹ lẹ gbọ́ o, ẹni àpè dáadáa fún yín o. 07046092484. Again, 070, ó yá, 46 07046092484. That's the number. Ẹ lè pè, mo ti tan data yẹn sílẹ̀. Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ká gba ìpè bíi méjì àbí mẹ́ta ká round up. Mo ní àwọn, mo sọ fún yín pé there are some messages. Ọjọ́ táyé bá gbà mí, màá tú fún yín. But ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sí Daily Africa or this YouTube channel, please do. By the grace of God, today is Wednesday. By Friday, ẹ rí wa, iṣẹ́ máa bẹ̀rẹ̀ ní pẹrẹu ní Daily African TV. Ẹ pàdé mi níbẹ̀, kẹ́ wá wo àrà tá a fẹ́ dá lọ́jọ́ yẹn. Khadija Muftau Agbaye, èèyàn mi pàtàkì, ẹ jẹ́ ká gba ìpè méjì. Ó yá, ó yá, ó yá. Màmá wa kan ti ń pè, wọ́n ti ń pè, wọ́n ti ń pè látẹ̀kan. Àkànfẹ́ gbé kọ́ wọn torí pé kí ni àti ìṣetán láti gbé kọ́. Ẹ jẹ́ ń pè wọ́n. Ìrédè, ìrédè o, ìrédè, ìrédè, Yorùbá Nation kóore wọ̀lú, ìrédè, ìrédè. Màmá mi, a wà lórí ètò, ṣe fẹ́ dá sétò ni o?
Àbẹ́ẹ̀ ni, bọ́tẹ́.
Ẹ gbọ́ sókè.
Ìbéèrè kan lèmi kàn fẹ́ béèrè o.
Ó dáa, à ń gbọ́ yín o.
Ọ̀rọ̀ kan wà tó ń jẹ èmi lẹ́kọ̀ọ́ nípa ilẹ̀ Yorùbá.
Ok, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Àwọn gbọ́ information nípa ṣe mọ̀ pé Buhari ó gbé rúgà wá, Yorùbá kọ́, ó gbé oríṣiríṣi open grazing wá, wọ́n kọ́. So àrékèrèkè tó tún gbé dé nìsín tó ṣàtọ́ fi gbalẹ̀ fún wọn Fúlàní tipátipá yìí. Kí ni a lè ṣe sí gẹ́gẹ́ bí àwa ọ̀dọ́? Nítorí number one, àwa tá a wà lé aṣáà ń bọ̀ nílé pé a fẹ́ bá pọ̀, à ń bọ̀ wá ṣe nǹkan sílé. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan iná ló ń discourage wa. Kí ni a lè ṣe sí? Kí ni a lè, mo fẹ́ fi sọ lórí afẹ́fẹ́ pé àwa tá a wà nílùú òyìnbó, kí ni ká ṣe lórí ọ̀rọ̀ yìí? Torí kò yé mi.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Tó bá ṣe pé we should come together to do something, because a gbọ́ pé wọ́n fẹ́ gba ilẹ̀ ní 108 places láti fi ṣe farm estate.
Màmá mi. Ẹ ní sùúrù mà. Ẹ gbọ́, ẹ gbọ́ mi. Ṣé ẹ rí ilẹ̀ Yorùbá, ọba kankan tó bá fi ilẹ̀ kankan fún ẹnikẹ́ni, ọba yẹn máa jẹ yẹn níṣu. Our land is our land. Kò sẹ́ni tó lè gbalẹ̀ wa lọ́wọ́ wa. Ilẹ̀ táwọn baba ńlá ti wá jogún tán fi ilẹ̀ fáwa ọmọ, kò sí Fúlàní tó máa wá gbà á. Ọba yẹn yá máa lọ sọ́dọ̀ wọn, á lọ fún wọn nílẹ̀ lọ́hùn ni. Ẹ jẹ́ ká kúrò lórí yẹn, màmá mi, ẹ ṣeun, God bless you. Ṣé ẹ ti subscribe sí YouTube channel wa?
Ẹ mo ń wo program yín, mo ń gbọ́ tẹ̀ ṣàlàyé ẹ̀ ń sìn. I will do that by God's grace.
Thank you very much. Ó yá, ẹ jẹ́ ká gba ìpè kan àbí méjì sí ká máa lọ torí àkókò. Ẹ mọ̀ pé mi ò ń fẹ́ kí program mi pọ̀ jù, ó ti fẹ́ pé one hour now. Ẹ ṣé. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, a ti hit 7,000 subscribers ní Ọmọlúkà Great TV. Lágbára Ọlọ́run, ó lè jẹ́ ọ̀la tàbí Friday, mo máa celebrate ẹ̀. Kí ẹ̀yin tí ẹ fẹ́ wá wò wá, ẹ máa bọ̀. I have to give out some recharge card lágbára Ọlọ́run. Tó a ní rí jù báyìí lọ torí àkókò. Mi ò fẹ́ kó pọ̀ jù, mi ò fẹ́ kó pẹ́ jù. Lágbára Ọlọ́run, ẹ̀yin tí ẹ bá fẹ́ kàn sí wa, nọ́mbà mi ni ẹ ti rí yẹn, 07046092484. Ẹ pè wá, bóyá ẹ fẹ́ fún wa lẹ́bùn ni o, bóyá ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ni o, bóyá ẹ fẹ́ ní nǹkan tẹ́ fẹ́ béèrè, ẹ̀yin ẹ ṣáà kàn sí wa. Kò ní bàjẹ́ fún yín o, kò ní burú lágbára Ọlọ́run, lógo Ọlọ́run. Ojú òní tì wá. Ẹ ṣé o, àdúpẹ́. Ẹ bá wa pín o. Thank you.